Ẹ kú déédéé wò. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn ní pé kí n sọ̀rọ̀ nípa pé ṣé a máa ń ṣàkíyèsí pé ṣé àwọn kan máa tẹ̀ ń wo àlàáfíà wa, wọ́n máa ń pè wá láti wo àlàáfíà wa. And a lot of times, a máa ń pe àwọn èèyàn láti wo bó ṣe ń ṣe àlàáfíà ẹ̀. Ẹni mélòó ló ń pè wá? It's just a thought that came to my mind pé sometimes people will call you ńgbà míì tó bá need help ẹ. Àwọn míì tẹ̀ tún wá ní habit kan, tó bá máa need help ẹ ní next week, wọ́n á pè ẹ́ lónìí sílẹ̀ láti kí ẹ. Kì í ṣe pé genuinely ni wọ́n ṣe pè é láti mọ àlàáfíà ẹ. But we have some people in our lives tó yẹ pé wọn ò béèrè nǹkan lọ́wọ́ wa rí, but a lot of times they will call us, wọ́n á kàn béèrè àlàáfíà wa. Kì í ṣe pé wọ́n ní tán, but wọ́n ń fi tiwọn nìyàn lára. But some people, wọ́n ní, but wọ́n á tún fi tiwọn nìyàn lára if you allow them. But mo kàn wò ó ni pé kò sọ́dẹ̀ ní anywhere mọ́ o. Wọ́n ní kò sọ́bọ̀ ọmọ ní Ìdànrè o. Ọmọ oko tó bá máa jẹ bread ni á fi iṣu ránṣẹ́ sí Èkó ní nílé ayé yìí sìn. But ẹ ká máa pay attention sí àwọn tó máa ń pè wá. Tó bá pè wá, ẹ ká pa àwọn padà. Ìgbà míì náà, tó bá ní habit láti pè wá, maybe for some reason wọn ò pè wá, ẹ jẹ́ ká check on them, because a lot of people are going through different things at different times of our lives. Kò sẹ́ni tó máa sọ pé inú òun dùn 100% bí life òun ṣe rí. Even if you are happy 100% bí life ẹ ṣe rí, what about your family? What about your friends? What about your children? What about your wife or your husband or co-workers? Ẹ yẹ ká máa check ara wa. Tó bá pè wá láti wà láfíà wa, ẹ yẹ ká pè àwọn náà genuinely. Kì í ṣe ìgbà tí a bá need help àwọn èèyàn ní pé yẹ ká máa pè wọ́n. Ọlọ́run ò ní mú gbogbo wa o, but it's good to check on ourselves, on other people too. Check on yourself pé ṣé mo ń tọ́jú ara mi, because we cannot pour from empty cup. But likewise náà, àwọn tó wà dear to you, tó yẹ pé wọ́n máa ń check wa, wọ́n máa ń béèrè wa, ẹ ká máa check on them too, because every day we getting older and older and older every day, and a lot of people are going through different things. Bóyá nítorí iṣẹ́ tí mò ń ṣe, when I go to people's houses, mo máa lanú lẹ̀ ni pé, ah, there is a lot táwọn èèyàn go through. Ọlọ́run ò ní mú wa o. Torí ẹ̀ ló ṣe máa ń sọ pé tí wọ́n bá ní ká kó nǹkan tó ń ṣe wá síta, tó bá rí tẹlòmíì, ó máa kó tiẹ̀ wọlé ni. Ọlọ́run ò ní mú wa lẹ́ẹ̀kan sí i. Àní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.